Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tún mú wá fún wa lónìí. Àwọn aya Yẹ̀kínì Ajílẹ̀yẹ ló fa ìpínyà láàrin wa débìí pé mo fẹ́ẹ́ para mi, Abija ló sọ bẹ́ẹ̀. Alhaji Tajudeen Oyewole tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Abija Wàrà-bí-ẹkùn jẹ́ òṣèré tíátà tó gbajúmọ̀ láàrin ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì ló máa ń fẹ́ wo eré rẹ̀ pàápàá nítorí èdè Yorùbá tó yanrantí àti ọ̀fọ̀ tó máa ń pè tí kò sì ní fi ọ̀kan pé méjì. BBC Yorùbá wá gbajúmọ̀ òṣèré tíátà yìí kàn láti mọ̀ nípa ìgbésí ayé rẹ̀ àti àwọn ìpèníjà tó kojú rẹ̀ àti àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀gá rẹ̀ Yẹ̀kínì Ajílẹ̀yẹ tó ti dolóògbé lónìí. Awakọ̀ ni mí, ìlú Port Harcourt ni mò ń gbé kí n tóó pàdé Ajílẹ̀yẹ, Abija ló sọ bẹ́ẹ̀. Nígbà tó bá BBC Yorùbá sọ̀rọ̀, Abija ní òun ṣe iṣẹ́ tó pọ̀ gan-an, ọdẹ ní òun, babaláwo sì ni òun pẹ̀lú. Ó ní bàbá tó bí òun jẹ́ ọdẹ gidi ni tí òun sì tún jẹ́ babaláwo gidi. Abija ní òun ṣáà yí gbogbo rẹ̀ mọ́ ara wọn nítorí nǹkan tí Ọlọ́run bá ti kọ pé ọmọ yóò jẹ́, kò sí ẹnikẹ́ni tó lè yí padà. Bákan náà ló fi kún pé awakọ̀ gidi ni òun, òun kì í sì wa ọkọ̀ kéékèèké, àwọn ọkọ̀ ńlá ni òun máa ń wà. Ó ní nígbà tó yá òun tẹ̀lé ẹ̀gbọ́n òun kan tó ti di olóògbé lónìí lọ sí ìlú Port Harcourt láti lọ́ọ́ ṣiṣẹ́ níbẹ̀. Port Harcourt sì ni Abija ti ṣàlàyé òun pàdé ọ̀gá òun Alhaji Yẹ̀kínì Ajílẹ̀yẹ tó wá sí Port Harcourt láti wáá ṣeré orí ìtàgé. Àwọn olólùfẹ́ mi fárígá nígbà tí Ajílẹ̀yẹ ní kí òun gbé agbára fún Àtúnbí Àròlé Abija. Nígbà tó sọ̀rọ̀ lórí eré tíátà tó sọ ọ́ di ìlúmọ̀ọ́ká, Abija ní ọ̀pá ajé ni Ọlọ́run lò fún àwọn tó sì tún lò ó fún òun náà. Inú ọ̀pá ajé yìí ni orúkọ Abija sì ti jáde. Bákan náà ló ṣàlàyé pé èdè àìyedè bẹ̀rẹ̀ láàrin òun àti Ajílẹ̀yẹ lásìkò tí àwọn ń ya iṣẹ́ kan tó sì ní kí ó lòdì sí òun sọ pé òun ti wọlé. Ajílẹ̀yẹ ní kí n sọ pé mo gbé agbára mi fún Àtúnbí tí í ṣe àròlé Abija nígbà yẹn náà. Sinimá yìí wàá jáde àmọ́ kò dùn mọ́ àwọn olólùfẹ́ òun nínú. Àwọn olólùfẹ́ mi ni wọ́n wàá pè mí pé ṣé wọ́n dí òun lójú ni kí òun tóó ya sinimá irú eléyìí. Mo wáá dá wọn lóhùn wípé wọn ò dí mi lójú, ibi ọ̀gá bá rán ènìyàn lọ lèèyàn ń lọ. Àwọn olólùfẹ́ mi gbé owó sílẹ̀ pé kí n fi gbé sinimá mi síta, èyí ni mo fi kọ ìpadàbọ̀ Abija fún ara mi pé èmi ò kú o, èmi ò rebi kankan, mi kò sì wọlé. Ọ̀gá mi fi háàjì dùn mí, mo fẹ́ẹ́ para mi, Abija ló sọ bẹ́ẹ̀. Bákan náà ni Abija ṣàlàyé nípa bí ìpínyà ṣe wáyé láàrin rẹ̀ àti ọ̀gá rẹ̀ nítorí bí onítọ̀hún ṣe kọ̀ láti jẹ́ kóun lọ sí háàjì ní Mẹ́kà tó sì gbé ìpín rẹ̀ fún ẹlòmíràn. Ó ní àwọn ìyàwó Alhaji Yẹ̀kínì Ajílẹ̀yẹ ló kó sí nínú tí kò sì fi òun ní fọ́ọ̀mù háàjì tó yẹ kí òun lọ. Abija fi kún pé ìṣẹ̀lẹ̀ náà Dun òun dé egungun débìí pé òun fẹ́ẹ́ pokùnso kí òun sì gba ẹ̀mí ara òun. Ó ní ìṣẹ̀lẹ̀ náà kó ìtìjú àti ẹ̀sín bá òun tí òun kò sì lè jáde nílé lásìkò tí àwọn yòókù lọ́ọ́ ṣiṣẹ́ Hajj náà. Àmọ́ ó ṣàlàyé pé lẹ́yìn-ọ̀rẹyìn Ọlọ́run rán obìnrin kan sí òun tí onítọ̀hún sì padà rán òun lọ sí Hajj náà, èyí tó dùn mọ́ òun nínú púpọ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.